Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you.
Ẹbí Ògúnlọ́wọ̀, ẹ máa wọlé máa rọra. Bàbá àti màmá ìyàwó ló wọlé lọ́wọ́. Àwọn bàbá sọ̀rọ̀ kẹ́lítì àti kọ́lá. Àyàbọ̀ lẹ́nu. Ẹbí Ògúnlọ́wọ̀ ṣáàmà wọlé máa rọra. Ògúnlọ́wọ̀ ṣáàmà wọlé ìrẹ́lẹ̀. Ògúnlọ́wọ̀ ṣáàmà wọlé máa rọra. Ẹbí Ògúnlọ́wọ̀, ẹ̀yin ṣáàmà wọlé máa rọra. Ẹbí Ògúnlọ́wọ̀ pátápátá, àwọn bàbá àti màmá ìyàwó, mo ní Ògúnlọ́wọ̀.
Wà pẹ̀lú àwọn èèyàn yín, ẹ máa júbọ̀ wájú báyìí pẹ̀lú àwọn ti Jẹ̀bú. Ìjẹ̀bú wá pé bàbá àti màmá ìyàwó èdè tó máa gbọ́.
Mo fẹ́ fi àkókò ìpè bàbá mi, àwọn bàbá ìyàwó àti ìyá ìyàwó láti Ìlẹ̀ṣàn. Àwọn obìnrin tí ń pọ́n mi ní Ìlẹ̀ṣàn lọ́nà AUD èyí pàrìpà aago máfọ̀. Ẹ jẹ́ kí n jẹ́ ká fi àkókò ìrí aláìsàn fún àwọn boys on stage, ẹ jẹ́ kí wọ́n kọrin. Olórin wa náà ti wà níbí. Àròjọ mùsùlùkùn ẹjọ́ wọ́n ní ọ̀nà ìka fi sílẹ̀. Tí bàbá ìyàwó bá ti gbéra tí wọ́n wá láti ẹnu ọ̀nà, kí wọ́n máa lọ sí high table ìyẹn ní apá ọ̀tún mi ń bí báyìí. Tí bàbá ọkọ àti ìyá ìyàwó bá ti ń bọ̀, káwọn náà sún wá sí apá ọ̀tún. Tó bá ti wá di the chairman of today's occasion and the chair lady àti ẹni tó máa fún wa lópin prayer, káwọn máa bọ̀ lápá àlàáfíà. Bẹ́ẹ̀ ló máa jẹ́. Ẹ jẹ́ kí n fi àkókò ìpè bàbá ìyàwó àti bàbá ọkọ, kí wọ́n bàbá ìyàwó àti bàbá ìyá ìyàwó kí wọ́n máa ṣe kéde, kí wọ́n máa dìde báyìí. Àwọn tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé orúkọ wọn, Mr and Mrs, tí mo fi èdè ìbò pè àwọn ọmọ yèmí, ọmọ olóko sásùn, ọmọ ọrùn sọlá, ọmọ mẹ́mú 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 yéé pàìpà bí máa ṣe yéé yéé gbẹ́sẹ̀ lẹ́sẹ̀ má jẹ́ kó gbẹ́sẹ̀. Ó yá, olórí wa, ẹ má wá gbé bàbá ìyàwó àti ìyá ìyàwó ọjọ́ tòní.
Ó ní lọ́jọ́ ayọ̀ wa.
Àwọn Òkú náwọ̀ láti
Lọ́jọ́ ayọ̀ wa. Lọ́jọ́ ayọ̀ wa.
Ìṣẹ́jú 10 péré ni bàbá ìyàwó àti ìyá ìyàwó kí wọ́n tò sí ẹnu ọ̀nà kí wọ́n máa bọ̀ wọlé. A máa ṣe ní pápá àpá.
Ó ní lọ́jọ́ ayọ̀ wa. Lọ́jọ́ ayọ̀ wa. Lọ́jọ́ ayọ̀ wa.
Bàbá ìyàwó àti ìyá ìyàwó ní ìyàwó bàbá ìyàwó ti yá, ìṣẹ́jú 10 péré ni. Lọ́jọ́ ayọ̀ wa. Lọ́jọ́ ayọ̀ wa. Níbikíbi tí bàbá ìyàwó àti ìyá ìyàwó bá wà, ẹ jẹ́ kí wọ́n jọ torí Ọlọ́run kí wọ́n dìde. Wọ́n ní time tó fún wa dà nínú hall yìí ò pẹ́ rárá, ká má máa sọ another ₦2.5 million. Ẹ jọ, a sì fẹ́ ṣe fíìmù kan sí i. Ó ti yá, bàbá ìyàwó àti ìyá ìyàwó.
A ní òní lọ́jọ́ ayọ̀ wa. Lọ́jọ́ ayọ̀ wa. Ẹbí ìyàwó. Lọ́jọ́ ayọ̀ wa. Òní lọ́jọ́ ayọ̀ wa. Lọ́jọ́ ayọ̀ wa. Lọ́jọ́ ayọ̀ wa. Bàbá àti màmá ìyàwó. Òní lọ́jọ́ ayọ̀ wa. Ògùn náà lọ́jọ́ ayọ̀ wa. Lọ́jọ́ ayọ̀ wa. Gbogbo ẹbí ògùn náà pátá. Òní lọ́jọ́ ayọ̀ wa. Lọ́jọ́ ayọ̀ wa. Lọ́jọ́ ayọ̀ wa. Ẹ wá, ẹ wá wo tí Jésù ṣe.
Bàbá ìyàwó àti ìyá ìyàwó.
Ẹ wá wo tí Jésù ṣe. Alẹ́ wí lè ṣe, alẹ́ ṣe lè wí. Ó rán ìrànwọ́ rẹ̀ sí wa. Ẹbí òun náà ẹ wá wo tí àlà ṣe. Nínú ayé, ẹ wá wo tí àlà ṣe. Ayọ̀ alẹ́ wí lè ṣe, alẹ́ ṣe lè wí. Ó rán ìrànwọ́ rẹ̀ sí wa.
Bàbá ìyàwó ni wọ́n wọ̀ yẹn fún wọn ní àyẹ̀ ìtọ́jú lọ́wọ́.
Sí àlà ṣe.
Ẹbí òkú náà ọba tó kù yín lọ́lẹ̀ ọ̀fẹ́ o. Ẹ̀rọ ni sí aláṣẹ ẹbí òun lọ́rọ̀ ẹ̀rọ sí aláṣẹ.
Thank you so much for watching. You want to see more? Click below and subscribe because we drop video every day.